Ẹ dákun, ẹ gbà mí mọ̀ràn, kí ni kí n ṣe? Ẹ là mí lọ́yẹ̀ o, kí lẹ rò wípé mo lè ṣe? Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni mò ń gbé. Ọmọ 24 ọdún ni mí, 24 years old. Ìyàwó ẹ̀gbọ́n mi sì dáa, kódà obìnrin alálùbáríkà téèyàn fi ń tọrọ obìnrin ni. Mo ní fẹ́ràn wọn, àwọn náà sì nífẹ̀ẹ́ mi. Kódà gbogbo ẹbí ló fẹ́ràn wọn nípasẹ̀ wípé ọ̀yàyà àti àpọ́nlé tán máa ń fún ẹbí ọkọ. Àmọ́ mi ò wá mọ bí ìwà burúkú ṣe wọnú wọn o. Níbi tán ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní kán máa sọ wípé, "À, ẹ rí pé ẹ̀dùn ẹ dá lọ́mọkùnrin ni. Àfẹ́sọ́nà yín, à, yóò mọ gbádùn o, yóò mọ ṣe o, à, yóò mọ à." Ibi tán ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. Àṣé bí ń ṣe máa ń kọjá nú ilé tí máa ń ṣe gbogbo ẹ̀ náà máa ń fojú wò mí. Wọ́n mọ̀ ṣe bákan bákan, yín ṣàtúndé nú ilé, kí ní ṣe àǹtí tó rún jù mí lọ. Kí ní ṣe àǹtí? Nígbà òdọjọ́ kan náà bá làwọn. Náà bá ní, "Bọ̀dá lágbájá, ṣé ẹ máa lẹ́ẹ̀rí bí mo ṣe ń fara sọ fún yín, tí mo ṣe ń fọrùn sọ fún yín, tí mo ṣe ń lo gbogbo slang látijọ́ yìí? Mo nífẹ̀ẹ́ yín mọ̀ ní ìmọ̀ ṣeré. Mo fẹ́ kémi àti yín ká jọ mọ́ fẹ́ra wa. Mo fẹ́ ká jọ mọ́ dọ́rẹ̀ẹ́ kọ̀kọ̀. Ẹ mọ́ worry o, tó bá jẹ́ tẹ̀gbọ́n yín, ẹ̀gbọ́n yín ò ní mọ̀ ń pa rẹ̀. Mo sì mọ̀ àkókò tá a mọ̀ ṣe tí àṣírí ò fi ní tú." Ó lóun kọ́kọ́ wò wípé àbá àǹtí náà, àbá wọn kọ́. Kí ló fa gbogbo eléyìí? Àbọ́n ti gbàgbé bóun ṣe jẹ́ ni. Àbúrò ọkọ wọn mọ̀ lòun. Ìyá kan náà, bàbá kan náà. À, tí ì ṣe wípé ọmọ mọ̀lẹ́bí. Tí ì ṣe wípé ará àta tí wọ́n ń gbọ́dọ̀ wọn. Ó lóun bá ti ẹ̀ dìde. Àbọ́n prank mi ni, àbọ́n ṣeré ni. Nígbà tó tún tó bí ọjọ́ bíi mélòó lẹ́yìn ìgbà tán sọ fún un náà tó tún ń pè. Àwọn ò ṣeré o. Àwọn ò prank ẹ o. Tó o bá dẹ̀ ń rò wípé o lè lọ láìṣe wípé o bá gba n táwọn ní kó o ṣe fáwọn, ò ń tanra rẹ ni o. Sọ ọmọ póbìnrin làwọn. Àwọn ọmọ táwọn ó ṣe tó jẹ́ wípé ẹ̀gbọ́n rẹ gan ò ní gbà ọ́ gbọ́ láéláé. Báwọn bá parọ́ mọ́ ọ pé o fẹ́ fipá bá wọn lò pọ̀, kò sí ní táwọn ò lè ṣe, kò sí irú tú táwọn fẹ́ fi ọ́ pa tí àwọn ò lè fi ọ́ pa. Àwọn sáà tún dìde. Ó dà yín mọ̀ rò. Nígbà tóun tún dé inú ilé, òun tún wò wípé, à, alábọ́run mọ̀ tí ń dẹ́wu, àbó òótọ́ ni. Ó ní látijọ́ náà ló di kí wọ́n máa kanra kiri inú ilé, kí wọ́n ó máa ṣe. Òun sì ti pẹ̀gbọ́n òun, "Bọ̀dá, èyí tí mo ṣe lọ́dọ̀ yín náà tó. Mo fẹ́ lè wálé gbà. Èmi náà ti ń tọ́mọkùnrin ṣe. Ọlọ́run ti ń ṣe, èmi náà rí nǹkan díẹ̀díẹ̀ pawọ́ dà. Ẹ jẹ́ n máa lọ. Bó jẹ́ yàrá kan mo bá gbà, èmi náà lè mọ set ẹ̀ up." Bọ̀dá ò gbà o. Wípé ń bo lọ sí ìdè tó fẹ́ rè dálé gbà. Kí lọ́jọ́ orí rẹ? Ṣé mò ń fìyà jẹ ọ́ ni? Ṣé mò ń febi pọ̀ ọ́ ni? Ṣé ìyàwó mi ò ṣe dáadáa sí ọ ni? Ṣé kinní kan gbá kan àwo kan ni? Débi wípé bọ̀dá mi tún ń fẹjọ́ mi sun àwọn mọ̀lẹ́bí wípé ó ti grow wings o, ó ti ń bọ̀rẹ̀kọ́rẹ̀ rìn o, òun náà ti fẹ́ mọ̀ ṣe kinní kan o. Wọn ò sì mọ̀ wípé òun fẹ́ sánlé nítorí wípé kí ìyàwó wọn má bàa ra ọ̀ràn bọ òun lọ́rùn ni. Àbẹ́nu wo là á fi sọ fẹ́gbọ́n ẹni wípé ìyàwó yín mọ̀ lóun ò fẹ́ fẹ́ mi? Àbí kí ni mo fẹ́ ṣe? Àbẹ́nu wo ní fi sọ fún mọ̀lẹ́bí wípé ìyàwó ẹ̀gbọ́n mi ìmọ̀ ń dẹnu ìfẹ́ kọ mí, tí wọn ó sì gbà mí gbọ́? Ìdí nìyí tí mo fi wá bẹ́yìn olóye èèyàn pé kí lẹ rò pé mo lè ṣe tí ọmọbìnrin yìí tí ò fi ní ra ọ̀ràn bọ̀ mí lọ́rùn, tí ń fi yọra mi gálo láì dá èṣù lẹ́nu ilé wọn, tí wọn ò fi ní máa fi mí rojọ́ káàkiri wípé ó ti bàárín ọkọ àtìyàwó jẹ́. Torí tó bá jẹ́ wípé ìwà tí ìyàwó ẹ̀gbọ́n mi wù sàn mọ̀lẹ́bí, tí n bá rí rojọ́ ńbẹ tí ì ṣe pé mo mú evidence tó kànkì dání, agbára káká wọn ò fi gbà mí gbọ́ o.
Agbára káká wọn ò fi gbà mí gbọ́ o. Kí lẹ rò pé mo lè ṣe? Ìfẹ́ ṣe ń tán ní í ṣe. Ìyìn sì fẹ́ jẹ́ kí ilé wọn ó dàrú. Bẹ́ẹ̀ ni èmi náà ò sì fẹ́ kí ìyàwó ẹ̀gbọ́n mi kó ra ọ̀ràn bọ̀ ńlọ́rùn. Ẹ dákun, kí lẹ rò pé mo lè ṣe? Ẹ dákun, kí lẹ rò pé wọ́n lè ṣe? Àwọn náà mọ rí comment section. Ẹ fún wọn nímọ̀ràn. Alájíkẹ́rí iná. Ẹ bá ń like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.